Fìlànà kò ọ́ torí òtítọ́ ní máa ń gbé ní lékè. Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa, má fi wá ẹbẹ̀ wá jẹ. Ó ti wulẹ̀ gbá yìí, Rihanna, Rihanna, òrèǹtí tó ní gbogbo ohun tí ọkùnrin ń wá. Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa, má fi wá ẹbẹ̀ wá jẹ. Ó ti wulẹ̀ gbá yìí, Rihanna, Rihanna, òrèǹtí tó ní gbogbo ohun tí ọkùnrin ń wá.
Hello?
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, sí Sister Yẹmi ni mò ń bá sọ̀rọ̀?
Yeah, this is Yemi. Who am I speaking with?
Yeah, Rihanna Tarówólò ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo bọ́gbẹ́ni kan rí wallet ẹ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Délé ní mall lẹ́ni ni o. Mo dẹ̀ check àwọn cards tó wà ń bẹ̀. Mo rí nọ́mbà yín nínú àwọn nọ́mbà yẹn. Ìtorí ẹ̀ ni mo ṣe ń pè yín.
Ah, ẹ ṣé gan, aunty, thank you so so much. Ẹ ṣé gan. Ah, àbúrò wọn ni mí. Bẹ́ẹ̀ ni, èmi làbúrò wọn.
Nọ́mbà mi ni mo fi pè yín yìí. Ẹ lè ní kó pè mí padà sórí nọ́mbà yìí so that màá lè sọ fún wọn bó ṣe máa get purse wọn.
Oh, alright. Màá jíṣẹ́ yín fún wọn gbà yẹn. Kò sí problem. Màá jíṣẹ́ fún wọn, máa pè yín immediately. Ah, ẹ ṣé gan, aunty. Irú èèyàn bíi ti ń ṣọ̀wọ́n o. Àmọ́ àwọn èèyàn tó máa bá yàn rí nǹkan níta tí wọ́n ti ṣe pé wọ́n rí rárá. Ah, ẹ ṣé. Mo rí àwọn gan máa appreciate ẹ jù mí lọ. Wọ́n máa pè yín sí, wọ́n máa pè yín. Alright, thank you.
You welcome. Thank you.
Ah! Bọ̀dá mi Délé, wọ́n wà so careless ju nǹkan mi lọ. Àwọn kan lè gbàgbé ara wọn sẹ́ni ẹ̀ tó bá lọ. Wọ́n tún lọ sọ wallet nù sí store. Imagine. Ah, ó ga fún wọn.
Hello? Hello, Délé ló ń sọ̀rọ̀. Ah, yeah, the guy tí a jọ meet ní supermarket lọ́jọ́ yẹn. Yes. Ah, thank you so much. Àbúrò mi ni Yẹmi. Wo, ah, mo ti dààmú lórí wallet yẹn gan ni. Mo ti dààmú lórí ẹ̀ gan ni. Jọ̀ọ́ Rihanna, báwo lo ṣe lè bá mi mú wallet yẹn wá? Nítorí àwọn nǹkan tó wà vital wà nínú wallet yẹn. Tí mo ṣe wà yìí, kò sí owó kankan lọ́wọ́ mi. Inú wallet yẹn ni gbogbo àwọn káàdì mi wà. Yeah, gbogbo káàdì mi inú wallet yẹn ló wà. Especially káàdì save ibi iṣẹ́ mi, ó wà nínú ẹ̀. Jọ̀ọ́, báwo lo ṣe lè mú wá fún mi? Ah, Rihanna, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú pé mo fẹ́ inconvenient ẹ, please. Jọ̀ọ́, kàn ṣe favour yẹn fún mi nítorí Ọlọ́run. Jọ̀ọ́, just bring it for me, please. Mo bẹ̀ ẹ́ ni. Mo ò ní take time ẹ. Just help me. Màá really appreciate ẹ tó bá lè bá mi mú wá.
Just try, just try, please. Ẹ máa tún pè é padà, máa tún pè é padà. Ẹ tó bá ti park gbogbo nǹkan tó ṣe tán. Alright, ó ṣé, ó ṣé gan. Thank you.
Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa.
Hello?
Má fi wá ẹbẹ̀ wá.
Yeah, Uncle Dele. Mo ti dá àdúgbò yín. Nọ́mbà yẹn náà ni mo ń try láti. Yeah.
Hello, Rihanna.
Oh, Uncle Dele, ṣe wà?
How are you? How you doing?
I'm fine, good. Ẹ káàsán.
Thank you so much. I really appreciate it.
You're welcome. So,
Oh, God. Wow. Ah, thank you, thank you.
ẹ wo Uncle Dele, ẹ need láti máa dúpẹ́ tẹ́lẹ̀. Ó ṣẹlẹ̀ sí ilé nìyẹn, ó lè ṣẹlẹ̀ sí mi náà lọ́la. So, yeah.
Ṣé ipò tiẹ̀ take time ẹ láti lè bá mi mú wallet mi wá, ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́. Anyway, come in, let's go.
No, Uncle Dele, ẹ má bother. Ẹ mọ nǹkan, tí n bá padà wá next time, màá bá yín ṣeré. But this time around, I just have to leave.
No, Rihanna, kò possible now. Báwo ló ṣe máa wá látòdìdí bẹ́ẹ̀ wá wá dé bíbá ẹ̀ wá sọ pé òní wọlé sórí kò tó dé mo ti gbé ṣe nǹkan tó máa jẹ sílẹ̀, so you have to come in.
Mo ń travel lọ Naija lọ́la. So tí mo bá dé láti Naija, màá farabalẹ̀ wá bá yín ṣeré. So ẹ má worry.
Rihanna, I insist, come inside.
Okay, Uncle Dele, ibẹ̀ yẹn ni mo park car mi sí, so safe ṣá.
Ah, no, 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 ó safe máa rẹ̀. No problem.
All right.
Come in. Thank you so much. Because ọmọ ọlọ́ọ̀kan ló rẹ̀ tó ṣe fún mi.
Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa.
Because mo ti wò wípé ah, báwo ni mo fẹ́ ṣe báyìí? Oh, mo lórí mi ṣe fún mi.
Má fi wá ẹbẹ̀ wá jẹ, ó ti wulẹ̀
Oh, Rihanna.
Uncle Dele, ṣé wà?
gbáyé Rihanna.
Man, thank you so much.
You're welcome.
Tó bá mọ tínú mi ṣe dùn pẹ̀lú oore tó ṣe fún mi. Ah, màmá dúpẹ́ lọ́wọ́ ẹ all the time ni. Thank you so much.
Oh, time ti lọ. This 7 p.m. Ah, kí ni màá ṣe báyìí o? Mi dẹ̀ lè drive alẹ́ nítorí site mi.
Ah, èmi gan dẹ̀ wá mọ̀ pé time ti lọ o. Èmi náà dẹ̀ lè drive ẹ because mi ní license for now. So what do we do now?
Mo ò ní choice than kí n wá hotel kan tí màá sùn sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi check bóyá màá rí nearest hotel tí mo kàn lè sùn lálẹ́ yìí.
Nearest hotel? Ah, Rihanna, why do you feel comfortable lọ́dọ̀ mi? Ṣé ojú mi ló ń gbé ẹ jẹ ní àbí inú ilé tá a wà yìí ló ń gbé ẹ jẹ? Because I don't know. I mean, oore tó ṣe fún mi, I mean, mi lè kàn máa wò ẹ́ báyẹn kó obìnrin kan lọ́wọ́ mi kí n má lè ṣe fún ẹ. Tó fi wá di wípé o fẹ́ máa lọ sí hotel láti sùn. You can sleep here.
No, Uncle Dele, ẹ má ro gbogbo àwọn nǹkan tẹ́ ń ro yẹn. It's not like that, but nǹkan tí mo kàn ń try mi kan, mo ò fẹ́ disturb yín ni. Okay now, tíyàwó yín bá lọ wọlé ńsìn, kí ni fẹ́ sọ fún wọn pé mò ń ṣe ń bí báyìí? Àbí ẹ ṣáà mọ̀ báwo obìnrin ṣe máa ń ronú? Eh?
Rihanna, mo ti understand nǹkan tó ń try láti sọ. I know where you're coming from and I know where you're going. Ṣòro tó ṣe wò mí, I am not married. Neither am I into any relationship for now. I am very single. Jẹ́ ká gbàgbé nípa gbogbo yẹn. Ilé yìí, ibi tó lè sùn sí ni, and you'll be comfortable. Okay?
Okay, no problem.
Good. Jẹ́ kí n lọ bẹ gbé mọ́tò ẹ̀ sínú garage bẹ́ẹ̀ kí n lọ wá kí n lọ kí n tó máa sùn sí. Alright.
Thank you.
Kí ni wọ́n bẹ̀rẹ̀ kó bá.
Uncle Dele, you're welcome. Mo ti sọ fún kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́, à ń dúpẹ́ ara ẹni.
Ẹ mú láti dúpẹ́ lọ́wọ́ ẹ because ọ̀rẹ́ ló ṣe fún mi. Wá make sure pé tó bá tún délé kó pè mí. Tó bá dẹ̀ dé Naija náà kò ṣe é.
Definitely, if tí n bá ti délé ńsìn máa pè yín. Definitely. All right.
Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa. Má fi wá ẹbẹ̀ wá jẹ, ó ti wulẹ̀ gbáyé Rihanna, Rihanna. Òrèǹtí tó ní gbogbo ohun tí ọkùnrin ń wá. Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa.
Yeah. Hello?
Má fi wá ẹbẹ̀ wá jẹ, ó ti wulẹ̀ gbáyé Rihanna, Rihanna.
Yes, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Oh.
Òrèǹtí tó ní gbogbo ohun tí ń wá.
Dúró, ṣé mi sọ kó má pe nọ́mbà yìí mọ́?
Ọmọge tó bọ́ sódò tí.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ náà? Kí ló fẹ́ sọ? Ìwọ.
Ẹnu ọmọ olè ẹ. O ti rí ATM machine àbí kó o ti rìn bọ̀ báyìí kó kàn máa pọ̀ owó jáde ni. Iṣẹ́ ti jálé ẹ lórí o. Tó ti gbọ́ gbogbo àṣírí ẹ̀ pápátá ló ti kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ ná? Olórí burúkú ọmọ olè. Wọ́n sì máa pa ẹ́ nílùú yìí, wọ́n máa pa ẹ́ last ni. Ọlọ́run bá ń gbọ́. Bọ̀ lórí ti tèmi o, Rihanna, mo ti já mọ́ ẹ lọ́wọ́. Kókó rí burúkú, kókó sì. Kókó sì kúrò lórí aago mi. Má tún pago ìmọ̀ o. Lórí burúkú. Ìwọ. Má pagbo ìmọ̀, kí ni mo ti ẹ̀ sọ? Ṣebí tó bá pe nọ́mbà mi tó bá lọ ni. Tí bá ti dé Naija ń sìn báyìí, màá àti SIM card o àti gbogbo nọ́mbà, máa format fóònù yẹn dànù ni. Mo dẹ̀ sì mọ̀ pé mi ì padà wá sínú ilé mọ́. Olóbu kó fẹ́, ó fẹ́ kí n miss flight mi.
Ọmọge tó bọ́ sódò tí gbogbo géńdé yọwọ́ ṣẹ́, ẹlẹ́yinjú ẹgẹ́, ẹlẹ́yinjú àánú.
Àwọn ohun tí ò ṣe é jí rí tí wọ́n ṣe é jí kò ṣe ra ọjà.
Ọmọ tó fi tọrọ tí yan ẹ ò ṣe kó kéré, àjànàkú kọjá ẹwà nǹkan fìdílé. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ọmọge Rihanna ń jẹ́. Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ
Excuse me. Good afternoon. Yeah, please, I'm looking for Rihanna.
Rihanna?
ọmọ tó ṣe dáadáa, má fi wá ẹbẹ̀ wá jẹ́.
She does not live here anymore.
Oh.
Ó ti wulẹ̀ gbáyìí
So who lives here?
My parents.
Rihanna, Rihanna.
Oh.
Òrèǹtí tó ní gbogbo ohun tí ọkùnrin ń wá.
Thank you.
Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa, má fi wá ẹbẹ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé orí ìrònú náà lẹ ṣì wà? Ẹ́ tẹ́kàn ń ronú ronú ronú, ẹ jẹ́ má fi ìrònú ṣe ra yín léṣe. Ìrònú máa da nǹkan kan. Ṣé o pé mo ti sọ fún yín times without number pé kẹ́ máa bọ̀ ní New Jersey? Ẹ ń insist, ẹ wá o, ibi ìbàlẹ̀ fẹ́ dúró sí. Ẹ́ òun nìyẹn ń sìn, ẹ níṣẹ́ kankan lọ́wọ́, kò sí nǹkan kan lọ́wọ́ yín. Ìwọ̀nba owó díẹ̀ tó tún kù lọ́wọ́ yín tẹ́ tún fi manage, kò ní pẹ́ tán. Ṣé tó wòye bá wá tán tẹ ẹnu tán sìn, owó lẹ fi máa san àwọn bills yín. Bills ló ń dúró dè yín yẹn. Ẹ máa sanwó ilé, ẹ máa sanwó gbá, ẹ máa sanwó àwò. Ẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ máa bọ̀ ní New Jersey. Èmi ṣe làbúrò yín, mo ò dẹ̀ lé yín nílé mi. Wọ́n tó ṣe pé bóyá mo gbọ́kùnrin kan sílé ká wá sọ pé bóyá ìyẹn ló ń disturb yín àbí ìfẹ́ máa disturb yín. Tẹ́ bá débẹ̀ yẹn, tẹ́ bá wà lọ́dọ̀ mi for the main time, a máa wá iṣẹ́ fún yín, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ náà lè máa lọ, ẹ lè ní owó lọ́wọ́ láti lọ gba ilé tí yín, ẹ lè live okay.
Èmi, Yẹmi, o ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. You see, the thing is, má rò wípé bóyá mo jẹ́ ọ̀lẹ o. Because tó ṣe ń sọ̀rọ̀ ńsìn, òun sọ bí wípé bóyá tó ṣe invite mi pé kí n máa bọ̀ lọ́dọ̀ yẹn, bóyá mo ń try láti avoid àwọn iṣẹ́ tí mo máa rí ńbẹ̀. Ó mọ̀ pé mi kì í ṣọ̀lẹ, tí n bá rí iṣẹ́, I'm ready to work. Huh? Because mo mọ̀ wípé mo ní láti take care responsibilities mi. I know I have a lot of things to sort. You get? But let me tell you the truth. Ó rántí lady tí ó bá mi rí wallet mi ní supermarket nígbà yẹn?
Ọmọ Rihanna?
Rihanna, very good. Rihanna ni mo ń dúró dè. Sori, as soon as tí Rihanna bá ti dé, màá decide lórí nǹkan tí màá ṣe.
Ẹ̀gbọ́n mi, Rihanna bí kílẹ̀ sọ́nsìn. Ẹ dúró, ṣé kò ṣe pé ẹ̀yin àti Rihanna ẹ̀ ti ń fẹ́ra yín?
Yẹmi, kí ló dé máa ń béèrè àwọn JAMB question báyẹn náà? Because JAMB gan-an wọn ò gbọ́dọ̀ béèrè àwọn questions ẹ̀ lọ́wọ́ mi bá fẹ́ ṣe exam fún wọn. Ṣé Rihanna jọmọ kékeré ni? I mean, she's a mature lady. Tí n bá fẹ́ date ẹ, mo lè date ẹ. Èmi tó bá dẹ̀ fẹ́ date mi náà lè date mi. No, tí n bá tiẹ̀ wá date ẹ, nǹkan ṣó burú ni? Is it bad? Okay, sorry to burst your bubble. I'm not dating Rihanna. Kò sí nǹkan kan láàárín mi àti Rihanna. But mo kàn rí pé Rihanna jẹ́ ẹnìkan tó jẹ́ pé ẹsẹ̀ ti múlẹ̀ nílùú yìí. So mo feel pé tó bá dé, tí n bá béèrè àwọn nǹkan lọ́wọ́ ẹ̀ lórí àwọn nǹkan tí mo fẹ́ ṣe, ó lè tọ́ mi sọ́nà. Tí mo dẹ̀ mọ̀ pé everything máa work out. So I'm just waiting on her to come back and
Ẹ dúró náà dẹ̀ ń tẹnu mọ́ Rihanna, ẹsẹ̀ ti múlẹ̀ nílùú yìí. Ẹsẹ̀ tèmi ńkọ́, ṣé kò múlẹ̀ nílùú yìí? Ẹ́ mọ́tẹ́ ń dúró de Rihanna, Rihanna tó wà ní Nàìjíríà sí, ṣé mo ye months tó fẹ́ lò ní Naija? Bí ó fẹ́ lò 5 months ní o, bí ó fẹ́ lò 6 months ní o, ẹ mọ̀. Ẹni tẹ́ ẹ̀rí tẹ́ sọ pé òun lẹ́ ń dúró tó máa bá yín wáṣẹ́. So Rihanna lẹ́ ń dúró tó máa wá help yín, tó máa bá yín wáṣẹ́ àbí? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, èmi sọ tèmi fún yín o, ẹ máa bọ̀ ní New Jersey. Iṣẹ́ wà lẹ́yìn New Jersey o, bí tẹ̀tẹ̀ máa gbé wà ń bẹ̀. Èmi ò mọ ti Rihanna tẹ́ ń sọ yìí o.
no matter how long, ó ṣáà máa dé.
Tí n bá dẹ̀ rí pé kò tètè dé, màá decide, màá pè ẹ́, màá mọ ohun tí màá ṣe.
Anyway, kò sí problem, èmi fẹ́ máa lọ, ṣé mo lè máa lọ?
Ẹ bá fẹ́ máa lọ sí wàhálà.
Ah, lórí ọ̀rọ̀ Rihanna ẹ̀ nù.
Nǹkan ló dẹ̀ ń ṣe bí pé bóyá bí nǹkan mi wà bẹ́ẹ̀.
Dámidélé.
Ó ti wulẹ̀
Báwo ni? Báwo lọ́fíìsì lónìí? Ṣé kò sí problem?
Ah, kò bá jàre. Everything wà okay. Ìwọ ń kọ́ ṣiṣẹ́ ò le jù lọ́dọ̀ ẹ̀.
Fine, wọ́n ti jẹ gbèsè tòní nìyẹn, wọ́n máa san. That reminds me, ó ní nǹkan kan tí fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mo ń rò pé tó bá lè move pẹ̀lú mi, inú mi máa dùn. Just look at me, I'm not getting younger. And àwọn àgbàlagbà máa ń sọ pé ìgbára la máa ń búra. Èèyàn kankan kì í máa ń bú Ṣàngó nígbà ẹ̀rùn. Àbí ṣé o love me?
Rihanna, ẹ ó mọ̀ kí mo love ẹ gan. Káyọ̀ tẹ̀rẹ́ kó mo love ẹ gan. But like man, kò possible. Mi ò lè move in pẹ̀lú ẹ now. Ah, kò proper. Ọkùnrin ni mí now. Like, ah, no, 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 no. Ìwọ ló jẹ́ kó move in pẹ̀lú mi. You know mi, ah, no. Kò tiẹ̀, ah, kò lọ. Mi ò lè move in pẹ̀lú ẹ.
But ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ lẹ jọ ń gbé náà.
True.
Kò possible kí èmi kí wọ́n á move by níbi tí wọ àtàwọn ọ̀rẹ́ ẹ jọ ń gbé. Àbí ṣé single life tó ń live náà ló fẹ́ máa live forever? Everybody is complaining. Ipò yẹ kí n ti wá bí kan gbà lọ. Eh?
Ṣeré, ó mọ situation ẹ, owó ni problem. Owó ni. Mi ò tẹ̀ tí ì rówó lé talkless owó deposit. Eh? So, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ́. Ó máa láti bí ẹ pẹ̀lú mi. Jẹ́ ká rọra fílẹ̀. Ẹ́ bó ṣe wà báyìí ká yìí máa manage ẹ̀. Ká wà ní base mi báyìí náà for now ṣùgbọ́n ẹ̀. Má bínú ṣùgbọ́n.
Owó ni problem àbí?
Owó ni ó mọ.
And don't worry, I will know what to do about that.
Ah, okay.
Nǹkan kékeré lọ́wọ́.
Kò sí wàhálà.
Ṣèbí owó ni problem ẹ̀?
Owó yẹn náà ni ó mọ ẹ bébí mi yẹn.
Má worry.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ̀ náà ti wá rí yín sìn ẹ́? Ẹ ti rí ìyàtọ̀ ní life yín. Ẹ wá wo ṣé Ọlọ́run lára yín. Ẹ wo bí Ọlọ́run ṣe gbé yín ga. Ọjọ́ kìíní àná tí mò ń sọ fún yín pé kẹ́ máa move bọ̀ ní New Jersey. Ẹ yarí. Ẹ ní no o, èmi wá sí New Jersey yín yẹn o, wàhálà ibẹ̀ ti pọ̀ jù. Kíní kan, but ẹ̀yin náà wá move dé bí sìn. Ṣé bẹ́ẹ̀ náà rí changes in your life yín? Ẹ́.
Yeah. You see, Yemi, you're very right. But mi sọ fún ẹ nígbà yẹn ìdí tí mi fi ráyè láti wá. But at the end of the day, gbogbo nǹkan tó fẹ́ náà ló padà ṣẹlẹ̀. And I'm happy. You know, I'm happy to be here.
Nǹkan lẹ sọ, Ọlọ́run ṣeun, ọpẹ́ náà làwọn máa dún.
Àtinúkẹ́, ṣé o ò tiẹ̀ láì kó máa dá sọ̀rọ̀ mi ni àbí kí ló dé? Because o kàn kọjú mọ̀wé látẹ̀kan. Yẹmi, ṣé ọ̀rẹ́ ẹ jẹ́ tuntun yẹn ni?
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe ń wò yìí, kò gentle kankan. Ó burú jù.
Ṣé bó burú?
Ah, eléyìí, ó burú jù. Ó ń pretend fún yín ni.
Ó tètè wá ń ṣẹlẹ̀.
Yeah, ẹ má dá lóhùn. Please, ẹ má dá lóhùn. Ah, ah, are you a blackmailer?
Ẹ ṣe ń gbọ́ rẹ̀.
Sorry jàre, nǹkan tí mò ń kà òun ló mo tiẹ̀ ti ní interest nínú ẹ̀mí ìdẹ̀ fẹ́ disturb ọ̀rẹ́ mi.
Yeah, that's good, that's good. Yẹmi, ó ṣe jẹ́ kí n máa fẹ́ Àtinúkẹ́. Ó ṣàrí pé mo single. Àbí ṣé o láì tí mo ṣe máa ń wá ẹ ni? Tó yẹ pé màá má dé láti fi ṣe màá wá jókòó tì yín láì ṣobìnrin. Jẹ́ kí n máa take care Àtinúkẹ́ yìí now.
Ẹ̀gbọ́n mi, lẹ́mọ̀ kó tẹ̀ ń sọ ṣá. Ẹ rí àdúró eléyìí, ẹ wá sọ pé kò ní boyfriend. Bó ṣe wà yóò ti ní fiancé ẹ̀ o, ó ní ẹ̀yìn tó fẹ́ fẹ́ bó ṣe wà o. Kò dẹ̀ lè fẹ́ yín.
Jẹ́ kí n tó lọ́rọ̀ sọ̀rọ̀ now. Ẹni tó jẹ́ pé tó ṣe wà yẹn lè pé tó ṣe jókòó yẹn, ó ń kó mi jẹ fúnra ẹ̀ tí ìwọ gan mọ̀. Yeah! You see, jẹ́ kí n sọ fún ẹ, èmi mọ̀ pé àwọn Nigerians, especially àwọn obìnrin, ó máa ń difficult fún wọn láti kọnu sí ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ọkùnrin. But ní mind wọn, àwọn gangan fúnra wọn máa ń ní feelings fún ọkùnrin. Tó dẹ̀ ṣú ọ̀fẹ́ mi pé t'Àtinúkẹ́ ṣe wà yẹn, ó ti kó mi jẹ bàjẹ́bàjẹ́.
Oh really? Ah, ẹ̀gbọ́n mà, wọ́n lè ti wà in love.
Please, please, ṣé o pé mi ò dá sí nǹkan tẹ̀ ń sọ? Please, just leave.
Ìyàwó, ìyàwó.
Ah ah, kí ni gbogbo yẹn sí?
Ẹ Àtinúkẹ́, sórí má wò pé bóyá èmi àti ẹjọ́ jókòó báyìí, ṣó tó bá kọ èmi àti ẹnìkan, I'm gonna take care of you. I will take you to mama. As in, for real.
Ìwọ lọmọ tó ń sọ, ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó ń yàn, ọmọ tó ṣe dáadáa, má fi wá ẹ̀bẹ̀ wá jẹ. Ó ti wulẹ̀ gbá yìí, Rihanna, Rihanna, obìnrin tí tó ní gbogbo ohun tí ọkùnrin ń wá.
Ọmọge tó bọ́ sódò tí gbogbo
Kò sí ọmọdé láàrin mi àti ẹ. I hope you know that. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ fi pamọ́ fún ẹ. You know me better. Àtinúkẹ́, mo like ẹ. I want to date you. Eh?
Bọ̀dá Délé, Sherry.
Má pè mí ní bọ̀dà, pè mí ní Délé.
Okay. Délé. Ṣé mọ̀ pé, well, kò kí n ṣe pé nǹkan tá à ń sọ látọjọ́ yìí, kò kí n ṣe pé mi ò understand. I understand perfectly, but sincerely, kò lè work. I'm so sorry. It can never work because I have a boyfriend. And kò ń ṣe wípé mo tanra wa, to marry la wà. So for crying out loud, báwo mo ṣe fẹ́ ṣe? So I'm sorry, kò lè work. Like, kò lè possible. I'm sorry.
Ṣòrí Àtinúkẹ́, ṣòrí òwò láàrin ọkùnrin sóbìnrin, ó máa ń ní àwọn level kan tó yẹ kó dé, tí kò bá tíì dé bẹ́ẹ̀, kò tíì wà certain. Ṣòrí tí ọkùnrin ò bá tíì fi òrùka sí ẹ lọ́wọ́ débi pé kò tíì máa san àwọn nǹkan tó yẹ kó san fún ẹ, kí là ń sọ? Ok, tó bá di lọ́la, tó bá sọ pé òun ò fẹ́ mọ́ ńkọ́, kí ló fẹ́ ṣe? What are you gonna do? Kò sí nǹkan tó fẹ́ ṣe. But o mọ̀ mí, o mọ̀ story mi. I don't have a girlfriend. I never had a wife. Mi ò láfẹ́sọ́nà mi ní kankan. Just you. Ìwọ nìkan náà ni mo ń wojú ẹ. I mean, allow me to date you. Eh, just give me a try. Eh?
Ọmọge tó bọ́ sódò tí gbogbo géńdé yọwọ́ ṣẹ́.
Àtinúkẹ́, I'm in love with you.
Ẹlẹ́yinjú ẹ̀dẹ́, ẹlẹ́yinjú àánú.
Just give me a chance.
Ọmọ tó fi tọ̀bọ̀ tí yan ẹ ò ṣe kó kéré. Àjànàkú kọjá, ẹwà nǹkan fìdílé. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ọmọge
O lè change.
Ṣé wàá pa ẹ́?
bí
O lè ever change.
Mi ò change kẹ̀. Àbí tó bá change gbogbo ẹ̀jẹ̀ mi.
Ah.
Báwo ni díẹ̀?
Fine, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Gbogbo ẹran rẹ̀.
Ta ló wà nílé?
Ah, oh, Samuel ni ọ̀rọ̀ yẹn gan ti sún mi. Ó rí i pé yàn lálejò ń sí, ó jẹ́ kó jáde. Ah, gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn, gbogbo nǹkan tí mò ń sọ. Ó ní o máa wá nǹkan ṣe sí i. Ẹ́
Èwo tí ẹni Samuel, Samuel, Samuel wèrè tó ń pariwo yìí. 16 hours ni mo fà látànà orí ìdúró ni mo gbogbo orí mi laago ni.
má bínú, má bínú.
Mo ní kí wọ́n sọ́dọ̀ fiancé mi kí wọ́n á relax. Ẹ tún ní pé Samuel, Samuel ọ̀dẹ̀ kan wà nínú ilé.
Tata Sanwó ló máa wá nǹkan ṣe sí ẹ. Kò ń ṣẹjọ́ mímọ́ situation now. Kò ń ṣẹjọ́ mi.
Okay, Kúnlé, pẹ̀lú nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀ yìí, I can't take it anymore.
Ah, okay.
Okay, right now, jẹ́ ká wálé. Mi mọ side ibi tó máa fẹ́ sí.
Ah, okay.
But tó bá ti ń wálé yẹn, kó consider bí iṣẹ́ tèmi náà mọ̀.
Eh, apartment ò lè da, house ló máa da. A dẹ̀ láti tún wo neighborhood tó da. Union máa wà okay. Tá bá wo house bí three bedroom house, a ní space, a ní kíní, tá bá tún lálejò, àyè wà, house ló máa da jù.
Okay, bí èlò wá nìyẹn máa cost wá sí?
Eh, ní union nìyẹn, àwọn fine wọ́n máa jẹ́ bí 2,000 monthly, then one month and a half security deposit àdúgbò ẹ̀. Káyọ̀ pé 5,000 àparí ẹ̀ ṣá.
5,000 ìyẹn kì í ṣe problem, máa transfer ẹ̀ sínú account ẹ̀.
Ẹ̀
Ṣó ti gbọ́?
wàá ṣe ọmọ nǹkan jọ tó bá máa transfer ẹ̀, Bank of America yẹn ni kò transfer ẹ̀ sí yẹn.
Kò sí wàhálà.
Ìyẹn dà.
Kò sí wàhálà. Kówó ṣáà ti dọ́wọ́ ẹ̀ ni.
Ah, ọlọ ọlọ, ah, ọlọ, oh my God.
So just take this for the weekend.
Ah, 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 ah. Ìfàdé òun ṣe girlfriend, oh, ìwọ ni màmá mi. Ah, you are my mother.
Báwo ìfẹ́ díẹ̀?
Like play like play, ó ga. Ní báyìí náà ṣáà tiẹ̀ ti wá di ìyá ọkọ báyìí.
Abẹ́ ẹ̀ máa gbọ́, ó rí bí mo ṣe ń wù ẹ́ látàárọ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Really? So, ṣé èmi ni mo get ẹ̀gbọ́n ẹ̀ ni? Àbí ẹ̀gbọ́n ẹ̀ ló fi oríṣiríṣi ló fi trap mẹ́lẹ̀ tí ò yẹ kí n lọ mọ́? Àbí? Anyway, babe, honestly speaking, I'm so excited. I can't wait. Èmi nìkan ṣáà ń dùn ní. Like seriously, I'm getting married.
Point of correction o. Ṣé o mọ̀ pé mo ti kúrò lọ́rẹ̀ ẹ̀ ǹsìn? Mo ti wá di ìyá ọkọ ẹ̀. So gbogbo ó tó máa ń lò fún mi ó ní láti stop.
Láti wákàtí ọ̀wọ̀ ẹ̀ lọ, láti sísìn lọ, ẹ̀yìn gangan ni mo fẹ́.
Ah, really?
Má disrespect mi o.
Hey, okay, okay.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ìyá ọkọ. Má worry, má worry. Ṣé mo pé díẹ̀ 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 ni? Ẹ kò tí ì sáré mọ́ mi lábẹ́rẹ́ abẹ́ yẹn, but mama make adjustment díẹ̀ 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 díẹ̀.
Ó better.
Wo ọ̀rẹ́, seriously. Sorry, gbogbo tá à ń sọdún látẹ̀ nǹkan. Ìkọ́ tó wà most important òun lọ̀rọ̀ aṣọ tèmi àtọkọ mi máa lọ. Because Délé ní kí n jẹ́ kó yí ẹ, kí n tẹ̀ mọ́ ilé tí dáadáa wípé woman yẹn wọn ò fi gbára trust ẹ o, kó má fuck wa up o, ṣé mo wípé ọjọ́ ti ń súnmọ́ o.
Ah ah, má dẹ́ gbọ́n mi lòun sórí àǹtí, ojoojúmọ́ ni mo fi ń kọ́, even gan lé ni mo ti bá wọn sọ̀rọ̀. Wọ́n ní pé kò sí wàhálà pẹ̀lú ọ̀rọ̀ aṣọ yẹn, pé àwọn máa get everything, àwọn dẹ̀ máa send ẹ̀ sí wa.
Exactly irú picture ta send yẹn ni.
Exactly nǹkan tó sọ gangan tó ẹ choose yẹn gangan, wọ́n sọ pé wọ́n máa send, má worry, ò ní problem. Ẹ̀hẹ́n, mind you, jọ nítorí Ọlọ́run nílé tẹ̀ tí wàá wọnú ilé wa. Ẹ jọ̀ọ́ bí mi tọ́jú ẹ̀gbọ́n mi, mò ń sọ o, mò ń sọ o, bá mi tọ́jú ẹ̀gbọ́n mi dáadáa o.
Relax. Ó yẹ kó o fọkàn balẹ̀ náà, ó yẹ kó o mọ̀ wípé ẹ̀gbọ́n ẹ ó wà ní good hands. Yes, I'll take care of him. Àti pé Délé bó ṣe wà yẹn, gbogbo ara ẹ̀ látòkè délẹ̀, èmi tí mo ní rẹ̀. Èmi náà bó dẹ̀ ṣe ń wò mí yìí, Délé ló ní mí. So kò síbi táwa méjì jọ ń lọ. So there is no problem at all. As in, at all.
Ọ̀rẹ́ mi, ẹ ṣe ká jáde kọ́ ká wá lọ jẹun àbí báwo?
Oúnjẹ, oúnjẹ tí mo ṣì máa dọ́dọ̀ àwọn family daddy.
Fóònù Kúnlé ò tún lọ náà. Kí ló wá ṣẹlẹ̀ sí fóònù Kúnlé láti ìjẹta tó ti gbówó lé lọ́wọ́ mi? Àbí nǹkan kan ṣẹlẹ̀ sí mi? Ṣé kò jẹ́ pé àwọn olè ti gbówó lọ́wọ́ ẹ̀? Àbí Kúnlé ti l'accident ni? Ọlọ́run Elédùmarè. Kí ni mo fẹ́ ṣe báyìí Ọlọ́run? Bàbá mi fi ṣọ́ ẹ̀sọ́ ọmọkùnrin yìí o.
Down, down, down now. Ṣe nǹkan tó yẹ kó ṣe. I'm really hungry.
Délé, ó ṣàrí bí mo ṣe jókòó síbẹ̀, ṣé bí mo ṣe dànù sórí chair. Ó rẹ̀ mí tó ṣe pé I am so so tired. Èmi gan pápá bí mo ṣe ń bọ̀, ebi ń pa mí. Mo kàn lọ gbé red wine bẹ̀rẹ̀ sí ní mo gbé kíkọ́ tẹ̀ kọ́ máa fi lẹ̀ kí n fi cool down ọkùnrin má lọ yí.
Atinuke, are you telling me to go to the kitchen myself?
You heard me right. I said I am so tired. Mi ì lè dá iná kankan. Mo ti sọ fún ẹ náà, rice wà ń bẹ, wọ́n náà kàn bọ́ síbẹ̀ kó ṣàn kó boil ẹ̀. Tó bá dẹ̀ pẹ́ bà ní, ṣé nínú microwave tó bá fẹ́ ṣe wàhálà lọ títí, kàn kọ́kọ́ bu omi sí inú bowl, da gàrí sí, so kò ti sí microwave kó kàn dẹ̀ fún ní bí i 7 minutes. Fúnra rẹ̀ ló máa tẹ̀.
Atinuke, ṣé mi ti lọ sí kitchen torí mi àti ẹ rí? So why you not telling me to go to the kitchen now? Even tó bá ti máa sọ fún mi pé kí n lọ sí kitchen, not in this manner, not in this kind of attitude ló máa sọ fún mi pé kí n lọ bẹ kí n lọ dáná oúnjẹ. Please go to the kitchen and cook for us.
Oh, who is hungry here? Who is hungry? Ẹni tí bí bá pa ni kó lọ sí kitchen. Can I have the remote?
Atinuke, go to the kitchen.
What kind of manner? Oh, ṣó ti rí ọbí tọrọ ẹ máa ń sùn mí sí nìyẹn. Ó tútù dé nìyẹn pẹ̀lú àwọn ọ̀rọ̀ bíi ìsọlẹ́nu. Kí ni gbogbo yẹn ń sìn? I told you I'm so much tired. Ah, ah, so kí ló wà ń bẹ̀?
Ṣé ló dàbí pé mi ì gbọ́ rí? Home training ẹ, ibo ló jù sí? So you're telling your husband to go to the kitchen for you? No, ṣé tá a bá ń gbé nílùú òyìnbó, ìyẹn mi wípé àṣà wa àti ìṣe wa láti Nàìjíríà kò gbàgbé ẹ̀? No, you can't tell me that. No, Atinuke, go to the kitchen and cook for me.
Wait, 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 wait. Dele, let me get something straight. Ìgbà tó máa fẹ́ mi, ṣé ó sọ fún mi pé kí n wá fẹ́ ẹ gẹ́gẹ́ bí slave ni àbí gẹ́gẹ́ bí ìyàwó? Or nítorí selfish interest ẹ, òun ẹni tó máa bẹ́ ẹ mú orí lọ́rùn, ẹni tó máa bẹ́ ẹ mú díẹ̀ dání tó bá fẹ́ lọ sí toilet, òun ló fẹ́ àbí?
Mi ò pè ní slave now. You are my wife. I am supposed to provide for the family and you are supposed to take care of your part, which means go to the kitchen and cook for me.
And I just told you I'm tired. I cannot. I can't. I'm tired. Do you know? Ṣé ọ̀rọ̀ kórìí mi ò pé? Ó wọlé ó bá mi bíbá yìí, mo gbé red wine síwájú. Mò ń da red wine sórí bí ẹni tó ti ya wèrè.
Ṣé o mọ̀ pé rẹ̀ mi ni tiredness ni na ó rẹ̀ mi, I can't do nothing. Ah ah, please. Tó bá mọ̀ pé bí ń pa ẹ́, wọ kitchen kó prepare nǹkan tó máa jẹ. Mo ti sọ fún ẹ, there is shortcut and very easy way láti prepare anything. Ó máa sọ everything the big deal. Read my lips. I am so tired. I can't. Can I have the remote control?
No.
Hello? Dele, can I have the remote control? No, Dele, seriously, can I have the remote? Dele, can I have the remote control? Dele, can I have the remote?
Okay. Ìgbà tó wá gbé button sí, what do you want to do with it?
Oh, really? Oh, ní fún mi. Kú sí bíbá nígbà yẹn ṣùgbọ́n. Kò kú sí bíbá. Kú sí this stupid thing. Nonsense. I can't have it. Can you imagine?
Àtinúkẹ́. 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 You have to come to the kitchen.
Rihanna, Rihanna.
Samuel.
What's up? Ìjọ mẹ́ta. Ìta lè yí. Wọ́n lè go ìgbẹ́.
Thank you.
Báwo ni gbogbo ẹ̀?
Èmi wà níbẹ̀ o.
Ìgbà ìta lè yí. Kò sí. Wow. Kí ni kí wọ́n fà ẹ́ báyìí?
Ah, mo wà okay for now. Ah, kí ló ṣẹlẹ̀? Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti ń pe nọ́mbà Kúnlé, nọ́mbà ẹ̀ ò lọ, mi ì rí bá sọ̀rọ̀. I was so worried. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ náà?
Kò sẹ́ni tí tó ṣe Kúnlé náà. Ṣàdédé lọ́kọ̀ pé láti ibi iṣẹ́ pé ó ní work emergency. Then bóyá lọ nìyẹn.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ń sìn ni. So at least ó ti yẹ kó tiẹ̀ ṣì gba aago mi náà kó bá mi sọ̀rọ̀ so that a lè fi mí lọ́kàn balẹ̀. Eh?
Mo understand. In fact, èmi gan mo bá káwọn ẹrù ẹ̀ because kò ní time rárá. But tó bá pè, màá jíṣẹ́ fún pé ó pè so that màá lè mọ̀ pé kó return call ẹ̀.
All right.
Ṣùgbọ́n.
O ṣé gan Samuel, I really appreciate it.
No, come on, kí Alright, alright.
So màá dẹ̀ tún máa rí ẹ. Kó take care.
Màá jíṣẹ́ fún tó bá ti wá, tó bá ti má ti pè pé yes, wọ́n gan béèrè.
Ìwọ lọmọ tó ń fẹ́, ìwọ lọmọ tó yàn, ọmọ tó ṣe dáadáa, má fi wá ẹbẹ̀ wá jẹ́.
Alright, no, kò ní láti drive safe. Alright. Take care.
Ó ti wulẹ̀ gbá yìí, Rihanna, Rihanna.
Kúnlẹ̀, kúnlẹ̀.
Wàá ṣe wàá ṣe wàá ṣe nice one, nice one.
Ah, ọ̀gbẹ́ni bọ̀bọ̀ yìí, ó easy. Wá, o ti jẹ́ kó máa wà wọ́n jù náà. Kí ló dé?
Má dà ọmọ ẹ lóhùn jàre, ó ń gbọ́.
Tó tiẹ̀ jẹ́ nǹkan kó tiẹ̀ gbé kọ̀ lẹ̀.
Mo ò pé jàre.
Ó kàn fi ṣàkárà.
Mo ò pé nǹkan mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ mo ti gbà á. Owó mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ti sanwó mo ti gbà, mi ò pé.
Ọ̀gbẹ́ni.
Nǹkan tó ń wá kò lè rí, ó fẹ́ fọ́kọ ni bọ̀ wá ṣe nice one.
Well, no, well, okay.
Màá take care, má worry.
Fi wá ẹbẹ̀ wá jẹ́. Ó ti wulẹ̀ gbá yìí, Rihanna, Rihanna. Orin títọ́ ní gbogbo ohun tí ọkùnrin ń wá. Ohun tí ó fẹ́ àfi kó tó bọ̀ lọ́wọ́.
Mo ń bọ̀, mo kàn fẹ́ sáré jáde, mi ní pẹ́ dé nsìn, ṣùgbọ́n.
Àtinúkẹ́ kan. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ló ti ń jáde for the past 5 days. Wàá kàn lọ, wàá dé lálẹ́, wàá lọ, wàá mi ìmọ̀rin ẹ mọ́, ìrìn ẹ̀ ò yé mi. So ibo ló tún lọ báyìí?
Mo sọ pé mi ò ní pẹ́ dé, mo kàn fẹ́ sáré jáde.
Àtinúkẹ́ kan.
Ah!
Ibo ló sọ pé òun lọ?
Ah! Mi ní pẹ́ dé, mo kàn fẹ́ sáré dọ́dọ̀ Káyọ̀dé ni.
Ọ̀dọ̀ Káyọ̀dé ló fẹ́ dé.
Yes.
O tún ní God láti sọ fún mi pé o fẹ́ dọ̀dọ̀ Káyọ̀dé.
I don't get it. Kí ló dé tí mi ò lè sọ fún ẹ tí n bá lọ sọ́dọ̀ Káyọ̀dé ìgbà tí ó sì big deal kankan bẹ́ẹ̀? Tí n bá ní hidden agenda ni mi ní sọ fún ẹ now.
Are you okay? Your ex-boyfriend. Kíyàwó lè máa sọ fún ọkọ ẹ̀ wípé òun fẹ́ lọ bá ex-boyfriend ẹ̀ kó bá ṣe nǹkan. No way, ṣé Káyọ̀dé nìkan ni ẹni tó lè bẹ process papers ẹ̀ ni? O ò lè rẹ́ lómi.
But Délé, ó mọ̀ pé òun láti jọ ń ṣe tipẹ́tipẹ́ náà. So what are you talking about? I don't expect you to be talking this way.
You know what? Sórí gẹ́gẹ́ bí ọkọ ẹ̀, gẹ́gẹ́ bí olówó orí ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó ń tọ́jú ẹ̀, you're going nowhere. O ò lè lọ sí anywhere, okay? Ó fún mi.
Oh, ṣé kò funny sí wọn náà ni? Now, ṣé òun ka script ni àbó ń ṣe rehearsal? Because honestly, ṣé bó ṣe ń ṣe ojú actor lójú mi? Like, now, Get it into your big skull. Before kí n tó mú ẹ at all, lèmi àti Káyọ̀dé ti ń ṣe nǹkan tá à ń ṣe. Kò dé wá lè dìsìn yìí tó ti fẹ́ dọbẹ̀, tó ti fẹ́ parí, kó wá torí wípé mo fẹ́ kó wá torí ẹ̀ bà tèmi jẹ́. Kò possible. Now, let me warn you. Let this be the last time tí màmá jáde tó máa stop mi lọ́nà just because ojú ọkọ mi. And so freaking what? Good day.
Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì?
See you.
Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i. Ọ̀rọ̀ dìhun, ó wá di gẹ̀lẹ́dẹ́. Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì? Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i.
Irú ìwọ l'Àtinúkẹ́ ń rìn yìí náà? What is the meaning of all this?
Ọ̀rọ̀ dìhun, ó wá di gẹ̀lẹ́dẹ́. Ibi àfojúsí ọ̀run ò fẹ́ gbà bẹ́ẹ̀.
Àtinúkẹ́, where are you? No, ibo ló wà by this time of the night?
Ṣèwájú kó má padà sẹ́yìn.
Irú appointment wo nìyẹn?
Àdìtú lọ́rọ̀ Èdùà ọwọ́ lọ́wọ́ bá tí máa ń gbọ́ ẹ̀.
Ìyàwó lé, kí ìyàwó lé má wọlé ní 11 p.m. Àtinúkẹ́, òun gùn mí gàràgàrà, òun gùn mí gàràgàrà, tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ò ní like ẹ̀.
Tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì.
Hello? Hello?
Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i.
Tinúkẹ́ pa fóònù mọ́ mi létí. Tinúkẹ́ pa fóònù mọ́ mi létí.
Ọ̀rọ̀ dìhun, ó wá di gẹ̀lẹ́dẹ́.
Ha!
Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì? Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i.
Yẹmi,
Ọ̀rọ̀ dìhun.
ọ̀rọ̀ Àtinúkẹ́ ti sú mi o. Ìwà tí Àtinúkẹ́ ń wù nínú ilé kò tiẹ̀ wá yé mi mọ́ rárá. Ṣe ni Àtinúkẹ́ ń wùwà bíi pé kò sí anybody tó lè mú òun. And I give her everything she asks for. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi fún. But still kò múnú mi dùn nínú ilé yẹn rárá. You need to talk to her.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ rí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣòro dá sí? Ó ṣòro dá sí, ẹ̀yin dẹ̀ lẹ fà o. Torí pé ẹ ti pamper ìyàwó yín jù. Ẹ ti pamper ẹ̀ too much jù. Kó tó jẹ́ kó rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ má ṣì mí gbọ́, mo ní pé bẹ́ẹ̀ ṣe love ẹ ò dáa o. Bó ṣe rí àwa obìnrin, tí ọkùnrin bá ti love wa jù, especially tá bá ti mọ̀ pé ó ti love wa jù, a máa ń fi ayọ̀ fọ́ ni. A máa ń fi ayọ̀ fọ́ ni. Èmi ò dẹ̀ blame ẹ̀. Bẹ́ẹ̀ nítorí ìfẹ́ tẹ fi hàn sí, ó yẹ kó máa ṣe bẹ́ẹ̀. Èmi ò blame ẹ o. Ẹ máa ní sùúrù pẹ̀lú ẹ̀ náà ni o. Ẹ máa ní sùúrù fún ẹ.
So, ṣé òun sọ fún mi nísìnyí pé crime ni láti fi ìfẹ́ hàn síyàwó tí èèyàn fẹ́ sílẹ̀? Is that a crime to love my wife? No, ṣé crime ni láti love ìyàwó tí mo fẹ́ sínú ilé? Ẹ́ Àtinúkẹ́ máa ma sọ fún mi pé kò sí nǹkan tẹ́mi lè ṣe fóun. Ìkọ́ tÁtinúkẹ́ tiẹ̀ wá ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni ọ̀rẹ́ tó wà láàrin wọn àti bọ̀bọ́ kan báyìí. Bọ̀bọ́ Káyọ̀dé kan tọ́jọ́ máa ń bára wọn sọ̀rọ̀ lórí fóònù. Kíyàwó mi máa bá kó máa bá ọ̀rẹ́ ọkùnrin sọ̀rọ̀. Married woman kó máa bá another ọkùnrin sọ̀rọ̀ ẹ̀. Kì í tún wá ṣe just normal ọkùnrin, ex-boyfriend ẹ̀ tó ti fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
What?
I'm telling you. Ó tún ọmọ sọ fún mi pé kò sí nǹkan tí mi lè ṣe o, èmi ò lè ya ọ̀rẹ́ wọn o, kò sí nǹkan tí mo lè ṣe sí o. Nǹkan tí Àtinúkẹ́ gbójúlé nínú ilé yẹn kò yé mi and I'm just tired. I don't know what to do. Kí irú ọkùnrin wo ló fẹ́ sọ mí dì? I mean, ọkùnrin wo, ọkùnrin òmùgọ̀ ló máa gbárùkọ báyẹn? Am I supposed to take that? Kí àwọn mi máa bá ex-boyfriend ẹ sọ̀rọ̀? Ó dà kán tẹ̀sí wá fẹ́ sọ mí di gbẹ̀wò dání nínú ilé, I don't even know what to do anymore.
Ẹ̀gbọ́n mi, ẹ calm down, kẹ́ relax. Sùúrù lẹ máa ní pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ máa ní sùúrù ni o, ọ̀rọ̀ yìí ó gba sùúrù. But the only thing máa ṣe ni pé màá make sure pé mo pè, even gan màá invite ẹ wá síbí báyìí. Or bí kí n dẹ̀ wá bá ẹ nílé yín ni. Èmi àti ẹ máa sọ̀rọ̀. And mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa change. Ó máa change, ẹ̀gbọ́n mi, Ọlọ́run. Tí n bá ti bá sọ̀rọ̀, ó máa change. Àtinúkẹ́ náà ń ṣọmọ burúkú. Kò ń ṣọmọ bẹ́ẹ̀. I know her very well. She's a good girl. She's a good wife.
Kò sí wàhálà.
Ṣé ti gbọ́, ẹ̀yin ní kẹ́ ní sùúrù. Ṣé ti gbọ́, ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù.
Má ní sùúrù.
Ẹ má worry, máa change. Ẹ jẹ́ ká gbìyànjú sẹ́gbẹ̀ẹ́, kí lẹ máa jẹ́ kí n prepare fún yín.
Mi lówó sá lọ. Tí mo bá pe nọ́mbà ẹ̀ báyìí, kò tiẹ̀ ń gbàgó mọ́. Ọ̀rẹ́ Samuel, ìyẹn ò kí máa ń ṣílẹ̀kùn fún mi mọ́. Àbí kí n fìyẹn sílẹ̀ kí n tún mú Tadébáyọ̀. Adébáyọ̀ tó jẹ́ wípé mo finú tán, mo fi gbogbo ọkàn mi tán. Àbúrò mi tó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà, mo bá àwọn méjèèjì lórí ara wọn lórí bẹ́ẹ̀dì mi live and direct ni. Lọ́jọ́ yẹn báyìí, ó dàbí kí n kú ni.
Ó mà wá ga o. Ṣé pé kò tiẹ̀ wá sí ọkùnrin kankan tó gbádùn mọ́ l'Amẹ́ríkà yìí? Ah, ọ̀rọ̀ ilé ìtọ́jú sú èmi. Ah, àbí kí ni nǹkan tó máa sọ pé wọ́n wá lára obìnrin tí ò sí lára ẹ̀? Tó fi máa di pé gbogbo òṣì orí burúkú ìlọ́kàn bá kàkiri. Wọ́n ní tèmi ṣáà máa sọ fún ẹni wípé jọ̀ọ́ má rò rárá rárá rárá, má rò ó, má jẹ́ kí lè wí ẹ̀ dáhùn o. Jọ̀ọ́ o, because àwọn ọkùnrin yẹn, they are not to be trusted, okay? Advice tèmi fún ẹ nìyẹn, ṣó ti gbọ́?
O ṣé ọ̀rẹ́ mi.
Mo tiẹ̀ fẹ́ mú ọ̀rọ̀ kan wá, mi ìwà mọ̀ torí mo mọ̀ pé o lè má like ẹ̀. Mò ń wò wípé torí ìgbà míì àwa gan gbà míì a lè máa mọ̀, ó lè má jẹ́ fault yẹn, ó lè má jẹ́ lọ́wọ́ àwọn ọkùnrin ló ti wá. Ìgbà míì ó lè jẹ́ bóyá spiritual problem, bóyá kó jẹ́ pé bóyá ọkọ ọ̀run ló ń disturb ẹni o, àbí kó jẹ́ wípé bóyá ìwọ gan fúnra rẹ̀, ó lè jẹ́ pé bóyá èmi rè ní ẹ́, ṣó ti yé ẹ? So èmi ò wò wípé bóyá kí n rọra mú ẹ lọ sọ́dọ̀ pásítọ̀ mọ̀mísí. Mo dẹ̀ mọ̀ pé tó bá dọ́dọ̀ pásítọ̀ yẹn, ah, Ọlọ́run á gbàkóso gbogbo problem yìí, ọwọ́ kan báyìí ló máa rí solution sí. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, wo níbi tí mo bọ́rọ̀ ilé ayé ara mi dé yìí, mi ì mind anywhere, even nǹkan kó má jẹ́ ọ̀dọ̀ pásítọ̀ mọ́, kó jẹ́ ibikíbi. Nísìn nísìn báyìí, ó ti yá mi o, ọ̀rẹ́.
Kò sí wàhálà gbà yìí, kò sí wàhálà. Òkúkú mọ̀ pé mi ò níbò mi lẹ́yìn Jésù tó mi gbọ́kàn mi lé. So nǹkan tó máa ṣẹlẹ̀ ojú pé tó bá dọ̀la, à lọ síbẹ̀, àmọ́ ẹ lọ bá wọn. Mo dẹ̀ mọ̀ wípé torí wọn ń fọ̀rọ̀ mọ́ sí mi ṣeré o, wọn ò dẹ̀ ń fọ̀rọ̀ tèmi náà ṣeré. So gbogbo àná tó ti gbọ́.
Ṣé ọ̀rẹ́ mi, God bless you.
Ọlọ́run ló yẹ ká dúpẹ́ fún, Ọlọ́run ló yẹ ká dúpẹ́ fún. Torí gbogbo ẹ̀ náà bó ṣe everywhere ló wà, everywhere ló wà. Ọlọ́run ṣàánú wa.
Darling, guess what?
Wait, wait, wait. What? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí inú ìyàwó mi dùn tó yìí? What's going on?
Oh my God! I can't believe this.
Kí ló ṣẹlẹ̀?
Guess what?
What? I can't guess. Kí ló happen?
Just try.
Mi lè guess, just tell me.
Okay, all right, my brother. Ṣé bó ṣe ń wò mí? Mo ti kúrò lẹ́yọ kan, mo ti di abara méjì.
You pregnant?
Yes!
You pregnant?
Yes!
Oh my God.
Yes, I'm pregnant. I'm so happy.
Oh my God.
Oh God.
I'm speechless. I don't know what to say.
I don't know what to say either. Mo ti expect ẹ, ṣùgbọ́n mo kàn feel bákan bákan. Mo dé lo pregnancy test àbí bó ṣe yọ positive, pregnant, pregnant, pregnant. I'm like, oh God. Oh, God.
You know what? Ṣé mo wí pé with this, now mo mọ̀ wípé ìwọ ni ẹni tí Ọlọ́run rán sí mi.
Exactly.
Because mo pàdé ẹ, and now we have this.
Yes. I love you, baby.
Love you too. Àtinúkẹ́, mo fẹ́ promise ẹ ní nǹkan kan. And ìdí tí mo fẹ́ fi promise ẹ ni wípé I want to stay happy for the rest of my life. And for a man to stay happy, you need to accept your woman.
Yes.
Mo ń fi àsìkò yìí sọ fún ẹ pé mi ní ever fi ọwọ́ kan obìnrin mi. Mi ò tiẹ̀ ní dẹnu kọ obìnrin mi talk less of pé bóyá màá ṣe obìnrin mi ní aṣọ wò.
Wow.
Yes.
Is that a promise?
Yes.
Ṣùgbọ́n pé nǹkan tó sọ yìí,
Nǹkan tá a rọra ṣe láàrin ara wa, ṣé mo gbé bí ẹ̀jẹ̀ ni, bí májẹ̀mú tó jẹ́ pé tó bá ṣe otherwise, ó má lè bà tiẹ̀ jẹ́ pátápátá.
I know.
O mọ̀ orí mi lè.
Yes.
Oh my God.
Do you love me?
I love you so much. And with this, I will love you forever. Forever. I love you. I love you.
Daddy, ọ̀rẹ́ mi ni mo mú wá sọ́dọ̀ yín sá. Ó ní àwọn ìṣòro kéékèèké kan tó ń dojúkọ ni.
Okay.
Mo dẹ̀ ti ṣàlàyé fún wípé tí bá mú dọ́dọ̀ yín, gbogbo ìṣòro yẹn ó máa di pẹ̀tẹ́lẹ̀ pátápátá. Nítorí èmi ò ní ibi méjì tí mo máa ń sá wá yàtọ̀ sọ́dọ̀ yín. Pé kí n mú wá bá yín kó wá pàdé Ọlọ́run bí.
Kí ni orúkọ ọ̀rẹ́ yín yìí?
Rihanna.
Aunty Rihanna. Ṣe rí níwọ̀n ìgbà tẹ́ ti tọ̀ Ọlọ́run wá, tẹ́ ti pinnu lọ́kàn ara yín pé Ọlọ́run ló lè tán ìṣòro yín, kò sí nǹkan tó ń jẹ́ ìṣòro níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ká tó máa bọ́ọ̀lù ẹ̀ka gbàdúrà. Ẹ kúnlẹ̀ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ ṣe àmì dáadáa. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Àmín Jésù.
Ọlọ́run alágbára.
Kábíyèsí
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Kábíyèsí bàbá. A dúpẹ́.
Ẹ ṣé o.
Àwọn ọmọ yín tọ̀ yín wá nítorí wọ́n mọ̀ wípé ẹ̀yin lè tán ìṣòro ayé wọn.
Kábíyèsí bàbá. Bẹ́ẹ̀ni.
Ẹ wá gba ọpẹ́ wọn.
Àmín Jésù.
Gbogbo kùdẹ̀kùdẹ, gbogbo ìṣòro ayé wọn, ẹ̀mú ẹ bá mú kúrò.
Àmín Jésù.
Ah! Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Wàrà iná ṣáìdì hélì.
Kábíyèsí.
Ọba tó wo ṣùgbọ́n dábẹ́tẹ̀. Wo ṣùgbọ́n Ọlọ́run á yọ ṣùgbọ́n kúrò láyé yín.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yẹn á dayọ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Ó yẹ jókòó. Aunty Rihanna, ṣe máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀? Bá ṣe ń gbàdúrà iná fi hàn mí pé ẹ máa ń ní àmúbọ̀ ọkùnrin. Àmúparọ́ ni.
Ah, daddy ẹ jánu.
Ẹ ní àmúbọ̀ ọkùnrin. Bí dúdú ṣe ń gbé yín tó ń gbé yín lẹ̀, pupa ń gbé yín, ó ń gbé yín lẹ̀. Àmúparọ́ ni. Ọlọ́run kì í parọ́, bẹ́ẹ̀ kì í ṣèké. Iwájú Ọlọ́run la wà yìí, tákì pé jẹ́ irọ́. Ṣùgbọ́n wọ́n fi orin kan yé mi pé kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀, kò ṣòro fọlọ́run mi láti tún tèmi ṣe o, ọ̀rọ̀ mi kò ṣòro f'Olúwa. Ọ̀rọ̀ yín kò ṣòro fún Olúwa níwọ̀n bá tètè pinnu láti tọ̀ Ọlọ́run wá, nítorí pé wá tẹ wá síbí, Ọlọ́run lẹ tọ̀ wá, kì í ṣe ènìyàn. Ṣùgbọ́n kí n bẹ̀rẹ̀ kọ́kọ́ lọ́wọ́ yín, ṣé ọ̀rọ̀ yín lè gba àwẹ̀?
Má gbà.
Àgbà o.
Ẹ gbọ́, ṣe lè gba àwẹ̀?
Má gbà.
Tí ẹ bá lè gba àwẹ̀ ìjọ 7 pẹ̀lú ìgbélé ìjọ 7, ẹ ní fojú kan ọ̀rùn fújọ́ 7. Ṣọ́nà wọn ò lè ṣe ni.
Ah ah, daddy.
Tẹ bá lè ṣe eléyìí, wà ráiná sáìdì hẹ́lì wúbíríkìtì sàpàdà àwà. Ẹ máa gbàdúrà wákàtí àti wákàtí. Bí ẹ bá lè ṣe eléyìí, eré àbò lẹ̀ ń gbé ná?
History engineer.
History lẹ̀ ń gbé. Ẹ lọ gba hall. Nítorí pé kí ni kó tó pé oṣù 2. Àti Fisáyọ̀, ọ̀rẹ́ yẹn á ṣe ìyàwó.
Àmín, àmín Jésù.
Àmín Jésù. Àmín.
Àmín, àmín, àmín.
Ẹ lọ pe léré. Tẹ́ ẹ bá ti lè gba àwọn ẹjọ́ 7 yẹn, ẹ ṣe ìyàwó, wọn ò ní gbé jù sílẹ̀ mọ́.
Àmín.
Tẹ́ bá ti parí àwẹ̀ mú iṣẹ́ lẹ́ẹ̀kan yẹn, ẹ lọ kọ orúkọ gbọ́n ọkùnrin tó wà wájú yín wá fún mi. Máa parí ètò kan sí. Tẹ́ bá ti parí yẹn, ẹ pè mí jọ́ ìgbéyàwó yín. Mo fi Ọlọ́run ṣẹlẹ̀ ìkọlẹ̀ ju oṣù 2 lọ, ẹ ṣe ìyàwó.
Ah, ẹ ṣé daddy.
Kò jù báyẹn lọ.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sà.
Ẹ dọ̀nù ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti ṣe tán.
Ó yá ìwọ, gbà. Gbà lọ́wọ́ mi. Ẹ sórí owó tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, bá mi gbé ìyàwó mi lọ sí mall.
Gbogbo nǹkan tí baby bá máa need pátápátá, ẹ bá mi rà. Jọ̀ọ́ o, má stress ẹ̀ tẹ́ bá ti débẹ̀ o.
Ẹ̀gbọ́n mi, ẹ kó owó fún mi kí mi bá yín tẹ̀lé ìyàwó yín lọ sí store àbí mall ẹ pé.
Ẹ ṣé nǹkan tó burú wà ń bẹ̀ ni?
Ká lọ ra nǹkan baby. Why me? Ṣé ìyàwó yín ò lẹ́sẹ̀, kò lè lọ fúnra rẹ̀ ni tó fi jẹ́ mi lẹ wá ń ránṣẹ́?
Sórí ní ọwọ́ tíyàwó mi wà yìí, ẹ̀yìn ni lọ́wọ́ mi, kò dẹ̀ gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ fọ́. So tẹ́ ṣe ń lọ yẹn, tó fi mọ́ diapers, gbogbo àwọn nǹkan tó bá fẹ́ rà, má gbé fún un. The only thing tí mo kàn fẹ́ kó máa ṣe ni pé kó máa sọ pé eléyìí ló fẹ́, eléyìí ló fẹ́, kí wọ́n dẹ̀ máa mú, kó dẹ̀ máa sanwó ẹ̀.
Really?
That is the way I want it. And that is final.
Kí ló dé tó wá wá surprise?
Àtinúkẹ́ jọ, ojú mi gbọ́, ṣòótọ́ ni.
No, ṣùgbọ́n mo kàn ń wò ẹ́ ni. Ṣé gbogbo reaction yẹn yìí ṣe ló ń jọ bẹ́ẹ̀ ni wípé bóyá ẹ̀gbọ́n ẹ̀ ti kéré ju ẹni tó lè rán ẹ ṣe lọ? Why are you reacting that way? Ah. He's your brother. Tẹ́gbọ́n ẹ bá rán ẹ ṣe òun láti oblige ni now. Oh, ẹ má bínú, mo ti gbàgbé àǹtí ìyá ọkọ mi.
Ọlọ́run máa ṣàánú mi o, máa pèsè ọkọ fẹ́mi náà o. Ẹ wá fẹ́ ṣe èmi dọ́mọ ọ̀dọ̀ àbí èmi ti dọ́mọ ọ̀dọ̀ wọn sì kí máa báyàwó yín máa lọ sí store, máa lọ sí mall ká lọ máa ra nǹkan baby, ẹ̀gbọ́n mi.
Yeah, òótọ́ ló sọ, nítorí pé kíni tí wọ́n bá délé ọkọ ẹ̀, tí wọ́n bá ń kẹ́ ẹ lójú, tí wọ́n ń kẹ́ ẹ nímú, jọ ṣé ò ní appreciate ẹ?
And why not?
Good. So that is why tó láti ṣe kan ni mo ní kò ṣe ń sìn.
Kémi wá tẹ̀lé ìyàwó lọ sí store.
Can you guys go, please?
Yes. Yes, let's go.
Mo ti gbọ́, lọ change.
Let's go.
Lọ ṣá lọ change.
Let me just Thank you, darling.
Lọ change aṣọ ẹ̀.
I love you so
Jẹ́ kí wọ́n gbé ẹ lọ. Máa yọ̀ sí wàhálà.
Jẹ́ kí wọ́n lọ pick nǹkan tó máa wọ̀ fún mi.
We'll see you. Àárẹ̀ later.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní.
Aunty Diana, ṣe rí bí a ṣe ń gbàdúrà yẹn, lẹ̀mí mọ́ fi yé mi pé gbogbo orúkọ tẹkọ wá yìí, kò sí orúkọ ọkọ yín níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí mọ́ fi yé mi pé arákùnrin kan wà ní ibì kan èyí tí a ti fi kádàrá mú yín pàdéra yín. In fact, ẹ jọ sùn sí abẹ́ òrùlé kan náà, ṣùgbọ́n ẹ kò kọ́ bí ara sí pé ẹ̀yin méjì ni Ọlọ́run kọ papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó látòdì ọ̀run wá. Ṣùgbọ́n tẹ bá sùn, tẹ bá rò dáadáa, ẹ rántí arákùnrin náà, ẹ mọ́ ẹ tọ́ yín sọ́nà. Ẹ ká gbàdúrà ní orúkọ Jésù.
Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì?
Ọlọ́run ọba, Ọlọ́run ọmọ lẹ́rìn mímọ́, arábìnrin, ẹ wá tọ́ sọ́nà. Àti ìyẹn náà, Ọlọ́run á tọ́ yín sọ́nà, á fọ̀nà hàn yín, ẹ mú ọkọ yín.
Ó sí ní lẹ́nu, ó tún yọ̀ sí i.
Jésù Olúwa wa.
Ọ̀rọ̀ dìhun, ó wá di gẹ̀lẹ́dẹ́. Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì? Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i.
Ẹ káàsán kọ́.
Ọ̀rọ̀
Ẹ jọ̀ọ́, mo ń béèrè èèyàn kan báyìí ní Mr. Délé lórúkọ wọn. Wọ́n dúdú, wọn ga jù.
Mr. Dele. Mi ì mọ̀ èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé about 6 months ago, mo wá Mr.
6 months.
Délé wá síbà, wọ́n ń gbé níbi òkè yẹn.
Kì í bí báyìí náà.
Yeah.
Kò dẹ́ ń ṣe maybe other building?
No, bíbá yẹn ni mi ì ṣìnà.
Although bí 3 months ago làwa ṣẹ̀ dé bí báyìí. Mi ì rò bóyá mi bá anybody tó ń jẹ́ bẹ́ẹ̀.
Mi ì mọ̀ bóyá ẹ lè bá mi get àwọn apartment agent yín, bí wọ́n lè bá mi check àwọn file wọn, bí wọ́n bá mi get contact Mr. Délé yẹn. Because nǹkan tí mo fẹ́ rí wọn ó wà very important, mo dẹ̀ ti dààmú gan.
Oh, sorry. But now mo busy gan, I can't do that now. Mo ò lè ṣe nísinsìnyí. Probably you drop your number, I'll send it to you later.
Ok, ẹ jẹ́ kí mi fún yín ní aago mi.
ọ̀rọ̀ dìhun, ó wá di gẹ̀lẹ́dẹ́. Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì?
Rihanna. Ẹ ṣé gan, thank you so much.
Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i.
Ah, life mi ti sú mi. In fact, ọ̀rọ̀ ìgbésí ayé mi ò yé mi mọ́. O lè believe pé ládùúrú gbogbo orúkọ tí mo mú lọ sọ́dọ̀ pásítọ̀, bọ̀bọ́ Délé yẹn nìkan náà sọ pé òun ni the right man fún mi láti fẹ́.
Kí wàá ní nǹkan tó sú ẹ nínú gbogbo tó kalẹ̀? Thank God wípé ní gbogbo orúkọ tó mú lọ, ó padà rí èèyàn kan fún ẹ nínú wọn pé òkè òun lọkọ ẹ. So the next thing for you to do is to wàá lọ pé Délé, wàá jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, so kí wàá ló dé tó wá ń sọ pé ó sú ẹ?
Kí ni Bùsáyọ̀, kí ni nǹkan tí wọ́n tún sọ lẹ́nu yìí náà? Ọjọ́ tí mò ń travel ni mo ti fojú mi rí Délé last. Mo wá lọ sílé tó ń gbé.
Wọ́n ló ti kó jáde níbibẹ̀. Nọ́mbà ẹ̀ tó fún mi kò lọ mọ́. Mi ì mọ ẹbí, mi ì mọ ọ̀rẹ́, Bùsáyọ̀, mi ì mọ ará, mi ì mọ ojúlùmọ̀ tí mo lè wá délé sí.
Wàhálà bẹ̀ gangan ló ẹ̀ṣẹ̀ sọ yẹn. Kí ni nǹkan tó máa wá ṣe báyìí?
Kò yé mi mọ́ ọ̀rẹ́, kò yé mi mọ́ o. Ok, ọ̀rọ̀ Ọlọ́run yìí gan-an ẹ̀dẹ́ ni. Ẹni tó jẹ́ pé ẹ̀ẹ̀mejì péré ni mo rí nínú ìrìn àjò ayé mi ni wọ́n wá sọ fún mi pé òun lọkọ àmútọ̀run wá mi. Ẹni tó jẹ́ pé kò ní feelings fún mi rárá. Báwo ló ṣe máa jẹ́ ọkọ àmútọ̀run wá mi? Ah. Olúwa Ọlọ́run Elédùmarè, mo fọ̀rọ̀ mi lé ẹ lọ́wọ́ o. Wá kọ́ mi láti mọ̀ ọ́n ṣe o.
Má worry ọ̀rẹ́ mi.
Má jẹ́ kí n bá báyìí kú o.
Agbára Ọlọ́run, Ọlọ́run á tọ́ wa sọ́nà. Mo ti gbọ́.
Àbójú mi ń tàn mí jẹ. Ẹni tó ti kú àdé tó sọ ni wọ́n máa pàdé lọ́jọ́ kan.
Rihanna. Oh my God.
Délé,
Rihanna.
sójú mi ń tàn mí jẹ ni.
No, ojú ọ̀sẹ̀ jọ.
Oh.
Good to see you.
Báwo ni gbogbo, good to see you too. Báwo ni gbogbo nǹkan, báwo ni iṣẹ́, báwo ni everything?
Yeah, everything is good. Everything is good.
Kí ló wá ṣe ládùúgbò ìgànnà?
Mo wá rí ọ̀rẹ́ mi kan tí mo bá bá ṣe business ni.
Èmi náà wá kọ́ ọ̀rẹ́ mi bí báyìí ni.
Oh yeah, everything is fine.
Báwo ni gbogbo nǹkan, báwo ni iṣẹ́, báwo ni everything?
Everything wow.
To hear that.
Rihanna, kò tiẹ̀ má bẹ̀rẹ̀ mi kó má wà mí.
Wo bíbá ẹ̀ ń ṣe bí ta ti lè sọ̀rọ̀. Mo láwọn nǹkan tó wà very important tí fẹ́ sọ fún ẹ. Tí ẹ fún mi láago ẹ náà so that màá lè bá ẹ sọ̀rọ̀ better.
Okay. O ò lágo mi lọ́wọ́ mọ́.
Ah, after 8 months.
Ṣé yẹn ní pé kò jágo mi ni? Anyway, kò sí wàhálà. Máa fún ẹ. Máa fún ẹ, kò sí wàhálà.
Okay.
Ah.
Oh,
Okay.
please, màá pè ẹ́ lálẹ́, but make sure pé fóònù ẹ wà available.
Come on, man.
Please.
I'll pick your call now.
All right, thank you.
Take care of yourself. Rihanna, what you find, see? Look at you. Rihanna.
Délé.
Ojú ẹ̀ lélẹ́yìí.
Ojú mi ni o, I'm so happy to see you again.
Láti ẹjọ́ yìí. Mo ẹ̀ṣẹ̀ máa ń believe pé àwọn èèyàn máa ń sọ wípé àtẹni tó ti kú, àtẹni tó sọnù, wọ́n máa pàdé lọ́jọ́ kan. Mo ò ever believe pé mo lè rí ẹ lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni Délé, owó ẹ yẹn èmi gangan ló wúlò fún tó mọ̀ ṣá.
Really?
Because mo ti gbìyànjú láti rí ẹ títí. Lẹ́yìn ìgbà tá a pàdé yẹn, mo jáde, pásítọ̀ sọ fún mi pé ìwọ nìkan lọkùnrin tí mo lè fẹ́ nínú gbogbo àwọn ọkùnrin tí mo ti meet rí.
Hey, that is very funny. Rihanna, báwo ló ṣe máa believe irú nǹkan báyìí? I mean, ṣé mo yẹ ọkùnrin tó ti pàdé kó tó pàdé mi? And aside that, ìgbà tí mi àti ẹ pàdé, kò sí nǹkan kan láàárín wa, we just friends. So báwo ló ṣe máa wá sọ wípé tó máa sọ pé tó bá fẹ́ mi, o ò lè fẹ́ lómi? Ah, come on.
Yeah, kò sí nǹkan kan láàárín wa, mo mọ̀ bẹ́ẹ̀. But ó difficult fẹ́mi náà láti believe. Gbogbo tí àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ti sọ fún mi pé ìwọ nìkan lọkùnrin tó jẹ́ ọkọ àmútọ̀run mi wá. Ìtorí ẹ̀ ni mo ṣe wò pé díẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ni mo ṣe wò pé kí n gbìyànjú kí n tiẹ̀ bá ẹ sọ̀rọ̀ bóyá ó máa ṣàánú mi.
You see, Rihanna, let me tell you something. Sori, o ò gbọ́dọ̀ máa believe irú nǹkan báyẹn. Because ìwọ náà wo obìnrin bíi titi ẹ, bó tó ṣe rẹwà. Kẹ́nìkan máa sọ fún yín pé ẹ bọ̀bọ̀ kan nìkan lẹni tí Ọlọ́run kan mọ́ ẹ látọ̀run o. Ah, come on, o ò lè believe irú nǹkan báyẹn. Ó ṣùọ̀ fún mi wípé tó bá máa kúrò láti bíbá ẹ̀, bá fi máa rìn from one block to the next one. Ó ṣùọ̀ fún mi pé ọkùnrin 10 wọ́n máa sọ pé àwọn fẹ́ gba nọ́mbà ẹ̀. Not to now talk of àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ń DM ẹ lórí Instagram ẹ, lórí Facebook ẹ. So are you telling me pé láàárín gbogbo àwọn yẹn, o ò try láti rí ọkùnrin míì tó wá wò pé okay o, èmi Délé nìkan lẹ́ni tọ́lọ̀ nǹkan mọ́ ẹ? Má jẹ́ ká rò bẹ́ẹ̀. You are beautiful. You are very beautiful. Ó máa rọ́kùnrin tó máa tó pa àwọn fẹ́fẹ́.
I know oríṣiríṣi àwọn ọkùnrin wà lórí Facebook, wọ́n dẹ̀ wà lórí Instagram. But a kàn sọ̀rọ̀ just ordinary men, à ń sọ̀rọ̀ ọkọ ilé. Nǹkan tó sọ fún mi ni pé ìwọ nìkan lọkọ tí mo lè fẹ́. Tó bá lè help me, inú mi máa dùn.
Rihanna, Nǹkan tó ń sọ yìí kò lè possible. Look, I'm married.
Yeah, I don't mind to be the second wife.
Second wife?
Yes.
I'm sorry, I'm not ready for that. You see, ìyàwó mi ti lóyún and I want to be happy for the rest of my life. Sori, mo ti promise ìyàwó mi wípé mi ò ní ever kọnu sí obìnrin mi. Talk less of pé bí mo fẹ́ fi ọwọ́ ṣe obìnrin mi láṣọ wò. Ó ti wà forbidden for me. I can never do it. I mean, ó ti wà láàrin mi àti ìyàwó mi. Yes, there's a covenant.
What?
Yes.
Ibi
And I have to stick to it. I'm sorry.
Fẹ́ gbà bẹ́ẹ̀. Ẹni yẹ kó ṣe wájú kó má padà sẹ́yìn.
I'm sorry. Mi lè fẹ́.
Àdìtú lọ́rọ̀ Èdùà ó máa wá dọ́wọ́ bá tí máa ń gbógo
Tí mo fojú mi rọ ọmọkùnrin, mo ṣàlàyé gbogbo nǹkan fún un.
Okay.
fọlẹ̀.
Ṣùgbọ́n jẹ́ kó yé mi pé òun ti máa rí. Even òun, ìyàwó òun ti wà nínú oyún.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wá jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ jù, pásítọ̀, ó tún ti jẹ́jẹ́ pẹ̀lú ìyàwó ẹ̀ wípé òun ò ní bóbìnrin kankan lájọṣepọ̀ mọ́ nínú ilé alààyè yìí. Pásítọ̀, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú, má jẹ́ kí n bá báyìí kú.
Daddy, torí ẹ̀ ni mo ṣe ní pé ká padà wá bá yín. Nǹkan tẹ́ bá lè bá wa ṣe sí, solution tẹ́ bá lè bá wa wá sí ọ̀rọ̀ yìí. Torí mi ìfẹ́ kọ́rọ̀ ọ̀rẹ́ mi dàbí ọ̀rọ̀ ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà dẹ̀ kúkú mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tún kù. Ẹ̀yin náà la máa ń sá wá bá. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kójú tì mí lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, daddy. Ọ̀rọ̀ orí ọ̀rẹ́ mi ó máa dà, má worry. Solution máa wà.
Ṣe rí, ẹ kì í sọ kíní kan fún yín. Ọlọ́run tèmi ń sìn, Ọlọ́run òtítọ́ ni. Nítorí pé kò ṣe pé Jésù Kristi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Nítorí pé ẹ ti wá sọ́dọ̀ rẹ̀ lénìí, ẹ wò ó, ọ̀rọ̀ yẹn á dayọ̀ o.
Àmín.
Àmín Jésù.
Àǹtí Rihanna, ṣe rí, ẹ wò ó, ẹ ní ọkọ tí yín o.
Àmín.
Bẹ́ẹ̀ ni ẹ sì bímọ títí yín. Ẹ wò ó, ẹ lọ kọ sílẹ̀. Mo yẹ sọ fún yín yẹn, Ọlọ́run á ṣe tí ní rọrùn.
Àmín.
Ṣe rí bẹ́ẹ̀ rẹ̀ ń ṣe sọ yẹn pé ẹ kíní kan àpáta kò ní rí bẹ́ẹ̀ fún yín o.
Àmín Jésù.
Nítorí pé kí ni èmi nígbàgbọ́ nínú Ọlọ́run ní tó fi hàn mí dé nìyẹn. Ṣùgbọ́n ẹ wo, àá túbọ̀ kún fún àdúrà ni. Ọlọ́run á dẹ̀ fọ̀nà hàn wá.
Àmín.
Ẹ wo, àdàdà máa gbà. Èmi fúnra mi gan màá wá bẹ̀rẹ̀ àwẹ̀ ìjọ́ 7 tí mo sì nígbàgbọ́ pé lẹ́yìn ìjọ́ 7 yẹn, ọ̀rọ̀ á tún fọ̀nà hàn wá ju báyìí lọ. Ẹ wò, ẹ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Hello, Délé. Ẹ̀yẹ̀, jọ̀ọ́ má bínú pé mò ń disturb ẹ. But, yeah, ó yẹ kó mọ reason tí mo ṣe ń pè ẹ́. Oh no, tí ẹ, ó mọ̀, listen. Jọ̀ọ́ jẹ́ ká tiẹ̀ try kó jẹ́ ká ríra lẹ́ẹ̀kan sí i. Oh, okay. Ọlá. Thank you. And má bínú pé mo disturb ẹ lẹ́ẹ̀kan sí i. Oh, thank you. O ṣé. Ọlọ́run, bá mi tarí bọ̀bọ̀ Délé wa o. Ká tẹ ríra ká sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i.
Baby, kí ló ṣẹlẹ̀? Ó sùn ní ibi ìlú wa jókòó sí. Mo kàn wọ ẹgbẹ́ mi ni mo wò ẹni mi ò rí ẹ ń bẹ̀ ni mo ń wò pé ah. Ibi ló jókòó sí tó mọ̀ wáyé.
Kò wá worried ní jàre.
Why? How?
Ní ìpàdé mi kan tó kàn disturb mi látàárọ̀. Ó kàn pè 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 mí ìdẹ fẹ́ bá sọ̀rọ̀.
Pàdé ẹ̀ ó ń pè é. So tí pàdé ẹ̀ bá ń pè, ṣé òun ló wáyé kó wá wà wọ́pọ̀ báyìí? You so much worried. Ó sùn. Ó gbé wáìnì sẹ́gbẹ̀ẹ́, bẹ̀rẹ̀ sí ní mú. Are you sure you're fine?
You see now, you see, it's calling again. No, No, má gbé.
Ṣé ìgbé ló tún pè? Bí
Ah, ah, a ní kó má gbé, mi fẹ́ bá sọ̀rọ̀. Yeah. Ah.
Ṣé o dẹ̀ ṣó ẹ pé pàdé ẹ lẹni tó ń pè yìí? Yeah, pàdé ṣá.
Ọ̀rẹ́ mi ló pè mí náà. Nǹkan tó you see now, it's calling now.
Ok, ó yá, bí ìkẹ́ bá sọ̀rọ̀.
A ní kó má gbé sẹ́ẹ̀. Má gbé because nǹkan tó ń béèrè lọ́wọ́ mi, mi lè ṣe fún. So wá gbé fẹ́ gbé fún. Please.
Ara ń fún mi sí pàdé ẹ tó sọ pé ó ń pè é. Ṣé o ṣọ́ pé kí n ṣe obìnrin ló ń pè é?
Anyway, let me switch the phone off.
I hope you're not doing something terrible.
Let's go, let's go inside.
Wàá tún pa fóònù.
Ah. No, my pussy, let's go. Yeah.
Àǹtí, wá tó jẹ́ pé ẹ̀yin ní Délé tó rán wá. Ẹ bá má wulẹ̀ dààmú láti wá.
Èmi náà rán wa. Ẹ̀gbọ́n mi ò lè wá kún á fèsì yín bẹ́ẹ̀ because bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n léra léra léra, even gan ó ti fẹ́ dá wàhálà sílẹ̀ lára àwọn àti ìyàwó wọn nulẹ̀. Ṣó ti yín? So ó dẹ̀ pé táwọn bá wá síbí báyìí, kò mọ nǹkan tó máa bá. Òun náà ṣe ní pé kí mi dìde, kí mi wá on his behalf, kí wá attend sí yín. Ṣé rí nǹkan tí ẹ̀ ń request fún látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi? Kò lè possible. Kò lè possible, àǹtí, ẹ̀ ní bínú ni because obìnrin lẹ́yìn náà. Ṣé rí ẹ̀gbọ́n mi tí ẹ̀ ń wò yẹn, wọ́n ti marry. Wọ́n níyàwó nínú ilé, even gan ìyàwó wọn ti lóyún, oyún wọn ti ga. Ẹ wá fi ṣírò ara yín, tó bá jẹ́ pé ẹ̀yin náà ni obìnrin tí ẹ wá ń gbọ́ pọ̀ ọkọ yín bẹ̀rẹ̀ sí ní ní àlè níta, ẹ̀yin fúnra yín báyìí ṣe máa feel ẹ́. Ṣé rí, èmi ò bá advice yín kẹ́ ẹ gbàgbé nípa ọ̀rọ̀ bọ̀dá mi pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ẹ̀. Tó bá ti wá jẹ́ wípé culture wa fààyè gbà kọ́kùnrin fẹ́yàwó méjì, but there's this thing tó wà lára àwọn méjì jẹ́ pé kò sì jẹ́ kí anybody kó da àárín wọn rú, which is an oath. Wọ́n ti make oath lára ara wọn, kò dẹ̀ sí ẹ̀dá alààyè kankan tó lè tú wọn ká àbí tó lè yà wọ́n bó ṣe wà yẹn. Ṣó ti yé yín? Àǹtí, ẹ move on pẹ̀lú life yín o, ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ò lè fẹ́ yín, ó tọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín yẹn.
Kò sí problem, àǹtí. Gbogbo nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́. Ìgbà tẹ́ kọ́kọ́ dé yẹn, mo wò pé gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, bóyá ẹ lè help me out. But since tẹ́ sọ pé kò sọ́nà ńbẹ̀, no problem, I'm fine.
Àǹtí, ẹ má take it bẹ́ẹ̀ ṣe ń take it yẹn, ṣó ti yé yín?
Ah no, I'm fine, I'm okay, I'm okay.
Ẹ jẹ́ wá máa wò ó. Ọjọ́ kìíní àná ẹ̀gbọ́n mi wá yín o. Ah, kò síbi tí wọ́n wá yín dé. Wọ́n ò rí yín ni. Tó yẹ pé wọ́n rí yín nígbà yẹn ni. Bẹ́ẹ̀ yín gan lẹ bá jẹ́ housewife wọ́n sìn. Ètò ìfẹ́ wá ń dààmú sí, ẹ bá má dààmú rárá. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe ti gbọ́, Ọlọ́run á pèsè ọkọ tí yín fún yín. Ọkọ alálùbáríkà tó máa yàn tó máa yanjú, Ọlọ́run á pèsè fún yín. Ẹ má bínú, ṣe ti gbọ́.
Mi bínú. So wọ́n máa tó gbé pizza yẹn dé, ṣé ti gbọ́?
Ah, pizza.
Wọ́n tó gbé dé.
Ṣé mi lè dúró fún pizza mọ́ báyìí?
Ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì? Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i. Ọ̀rọ̀ dìhun, ó wá di gẹ̀lẹ́dẹ́. Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì? Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀ sí i. Ọ̀rọ̀ dìhun, ó wá di gẹ̀lẹ́dẹ́. Ibi àfojúsí ọ̀nà ò fẹ́ gbà bẹ́ẹ̀. Ẹni yẹ kó ṣe wájú kó má padà sẹ́yìn. Àdìtú lọ́rọ̀ Èdùà, ó máa wá dọ́wọ́ bá tí máa ń gbógo fọlẹ̀. Báwo la ó ṣe ṣe tẹ́ni mẹ́ta fi dúró léjì èjì? Ó sọ sí ní lẹ́nu, ó tún búyọ̀